Inú mi dùn láti pàdé yín fún ìgbà àkọ́kọ́.
Ah! Irọ́ burúkú, mo èmi máa ń rí yín lójú àlá.
Ó dà, inú mi dùn pé mo tiẹ̀
Mo pàdé yín lójú àlá yóò tẹ̀ mẹ́fà torí èmi lọ kọ ọ̀run yín.
Ẹ̀yin lọ.
Kí lẹ fẹ́?
Ó dáa pé tí ẹ rí mi lẹ́nu. Ẹ pé àtọkọ ayé àtọkọ ọ̀run ti pàdé báyìí. Ẹ ra sà.
Àtọkọ ọ̀run àtìyàwó ayé.
Àwa náà máa ń wo sinimá yín ní wádẹ̀ máa ń dùn.
Ẹ̀sìn Ọlọ́run máa wẹ̀ yín náà.
Kí ló gbé yín wá bíbá ilé?
Kò sí kankan tó gbé mi wá bí i torí ẹni tó gbé mi wá náà ló gbé mi wá. Ọpẹ́lọpẹ́ Alhaji Ajayi Sulaimon Ọláwùmí, bàbá olórí, bàbá àlùbáríkà, bàbá tó ṣe pé tá a bá pè ní transformer fáláì níná a rí sọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bàbá ló ń joyè. Mo wá rí pé táìtù òye wọn yẹn ó nítumọ̀ tó nípọn gan, ó ní ìtumọ̀ sẹ́yìn gangan mọ táìtù òye wọn.
Mi ò bóyá tẹ́yìn bá sọ fún mi.
Àtàyè ṣe, àtàyè ṣe ẹ̀kẹ́ tó lè fún yàn látàyè ṣe, ó gbọ́dọ̀ jẹ́ pé wọ́n á ti wo ẹni yẹn pé irú èèyàn wo ló jẹ́, irú ipa wo ló ń kó láwùjọ wa, irú ipa wo ló ń kó pàápàá jùlọ láàrin àwa òṣèré. Lẹ́yìn pé ká sọ ká dákẹ́, bí wọ́n ṣe wà kò síṣẹ́ tí wọ́n lè rán mi tí n ò ní jẹ́.
Ìyẹn bàbá yìí náà.
Bàbá tá à ń sọ yìí, Alhaji Sulaiman Ajayi, kò síṣẹ́ tí wọ́n lè rán mi tẹ́ bá dàbí rẹ̀ pé wọ́n rán mi Mọ́kà, kẹ́ wò bóyá máa lọ àbí ní lọ.
Pé kọ́ rán yín ní Mẹ́kà.
Ẹ wò bóyá máa lọ àbí ní lọ.
Ẹ má
Èmi máa ń sọ̀rọ̀ ẹ̀ dára mi fẹ́ ni ọba dáa ni.
Ẹ má bínú, ẹ jẹ́ kí lorúkọ yín?
Ọláìwọlá Mọ̀rúfú Òjò Àjàǹbàdàn ni. Ààfin òní di introduction, ó ti mọ̀ kó tó mọ̀, ó ti mọ̀ kó tó béèrè ńlọ tó mọ̀.
Ẹ kí ni introduction yín?
Introduction, ẹ tí bá fẹ́ fẹ́ la máa sọ ṣe introduction, bọ́ bá fẹ́ fẹ́ mi ní ìsàmọ̀jọ introduction ká tó mọ̀jọ wedding.
Ẹ má bínú, mo máa béèrè ìbéèrè ẹyọ kan àbí méjì lọ́wọ́.
Wàá dá ọ lóhùn.
Ẹ jọ, orúkọ lẹ ti rí orúkọ Àjàǹbàdàn yẹn gan?
Ah, ah. Ṣé níbi ìnáwó náà ló ṣe kó ọmọ béèrè yín o?
Ẹ jẹ́ kí n béèrè.
Kò sí wàhálà. Sórí gbogbo ohun tó o fẹ́ mọ̀ nípa Àjàǹbàdàn, jẹ́ kí Alhaji Sulaiman Kánránmi Mọ́kà kí n dé.
Lẹ́sẹ̀ máa sọ.
Tí n bá ti dé máa wá sọ.
Ẹ ṣe fèmí báyìí kẹ́ ẹ tiẹ̀ sọ fún mi.
Ọ̀sẹ̀ tí mo bá béèrè sí wọn ló fún mi.
Ẹ jẹ́ ká fọkọ̀ ṣe lè ná.
Torí tára Ìbàdàn bá rẹ jà kan fún èèyàn tó ra góbẹ́ẹ̀gì, yóò béèrè pé sóò bímọ fún mi ni o.
Ó dé àwọn ohun tẹ́mi béèrè yìí.
Mọ́ ti lára Ìbàdàn mọ́ ra àbóbè.
Padà sórí ẹ̀.
Kò sí wàhálà. Àjàǹbàdàn, iṣẹ́ mi ńlọsọ mi lájàǹbàdàn, iṣẹ́ ìtàgé tí mo yàn láàyò ńlọsọ mi lájàǹbàdàn. Sinimá kan tí mo ṣe, kì í ṣe òun làkọ́kọ́ o, ṣùgbọ́n tí mo ṣe ní 2011 tó fún mi, òun ló fún mi ní orúkọ, torí pé àkọlé ẹ̀ Àjàǹbàdàn, òun náà ló fún mi lórúkọ Àjàǹbàdàn.
Ẹ̀yin kan sẹ́yìn jà kiri Ìbàdàn?
Jẹ́jẹ́ mi mọ̀ mọ́ lọ, mo gentle gan, àwọn èèyàn máa ń wò gan pé ah, ṣé bàbá yìí lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán? Táìtù sẹ́ni.
A jẹ́ pé ọmọ Ìbàdàn ni.
Ń gbé sọmọ Ìbàdàn, Ọ̀yọ́ Aláàfin ni mí, òjò pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà.
Ọmọ Ọ̀yọ́.
Ọ̀yọ́ Aláàfin ni mí.
Àjàǹbàdàn.
Mo di Àjàǹbàdàn. Torí pé Ìbàdàn ìlú olókìkí ni, ìlú alálùbáríkà ni. So Ìbàdàn àtọ̀yọ́ sì ni omi àtọ́tí ni, kò yàtọ̀, ẹyọ kan náà ni.
Kí ló sún yín débi iṣẹ́ tíátà?
Ah ah, àìrí kan sì kan ni ẹ gbọ́ béèrè àgọ̀ ọmọ pé kádàrà ń bẹ ni, kádàrà ló gbé mi dédi iṣẹ́ tíátà. Ó ní kí ló sún mi débẹ̀? Ah ah, mo fìdí wọ́ débẹ̀ ni.
Ẹ má bínú.
Èmi ò bínú, ṣé mo bẹ́ wulẹ̀ ni.
Ó dà, ká sọ pé ìwà ṣiṣẹ́ yìí orí ìtàgé, ṣiṣẹ́ tíátà, iṣẹ́ wo lẹ̀ bá ṣe?
Iṣẹ́ ìtàgé náà tó ni.
A jẹ́ pé kò síṣẹ́ kankan.
Kò síṣẹ́ kankan tẹ́lẹ̀dá yàn mí fún mi ni, kì í ṣe pé mo mi ní choice nítorí pé tẹ́lẹ̀dá yàn fún mi nù, tọ́lọ́ kádàrà gbé ń sinu náà ní sì ṣe là.
Ẹ má bínú bàbá mi, ta ni ọ̀gá ẹ? Bí mo ṣe gbọ́, wọ́n ní wọ́n máa ń ní ọ̀gá kan nídìí iṣẹ́ yìí. Ta ni ọ̀gá yín nídìí iṣẹ́ tíátà?
Ọ̀gá mi, kọ́lọ́run bá mi ṣàforíjì fún ọ̀gá mi ti kú, ọmọọba Prince Olúṣèyí Adéoyè Akínsọjí, òun lọ̀gá mi.
Àwọn ló kọ́ yín nídìí iṣẹ́?
Àwọn náà kọ́ mi iṣẹ́ ìtàgé. Èmi nìkan kọ́ náà kọ́, àwọn náà kọ́ Sanyẹ̀rì, àwọn náà kọ́ Gọ̀lúgọ̀, Àìdí Ọ̀gọ̀, asápọ̀ lọ́bẹ̀.
So gbogbo àwọn tẹ́ ẹ̀ka yìí, irọ́ kan náà ń gbogbo yín?
Ọ̀yà ìṣèrọ̀, ọmọ bàbá kan náà ni wá nídìí iṣẹ́ yìí. Ọmọ bàbá kan náà ni wá.
Ṣọmọ Ọ̀yọ́ gbogbo àwọn tẹ́ ẹ̀ka yìí?
Ọmọ Ọ̀yọ́ ni gbogbo wọn, ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ògo pọ̀ lọ́yọ̀ọ́ gan.
Mi mo mọ̀ pé ògo pọ̀.
Ògo pọ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ ń wò yín gẹ̀mí gan, bóyá àwọn àtẹ̀lé yín lọ Ọ̀yọ́ gan.
Ah, mi gan fọwọ́ sí i, àníkọ́ kí n fọ́ lóyún ká tó kú omi. Èmi bó ṣe wò èmi gan ọ̀làhùn, mo lè fọ́ lóyún kí n má béèrè ọmọ.
Àwa lónìí a máa padà wá sórí.
Fọ lè fọkàn tó bá wù ọ sẹ́yìn rẹ̀.
Ẹ bàbá mi, ẹ má bínú, ọjọ́ wo ni ọjọ́ má ní gbàgbé yín nídìí iṣẹ́ yìí? Lọ́jọ́ tí inú yín dùn jùlọ nídìí iṣẹ́?
Òní ni.
Kí ló dé tó jẹ́ mi?
Tọ́ ọkà mi yẹ ó bẹ́yàn ṣe pọ̀ tó ni ó mọ iye àwọn artist tó wà níbí tó wá pè mí tó ń béèrè béèrè lọ́ọ̀ mi, who am I? Èmi gan fọkàn sí.
Èmi wá lọ́jọ́ tí inú yín dùn.
Òní nínú mi lójú.
Ó yá, ọjọ́ wo wá lọ́jọ́ tí inú yín bàjẹ́?
Òní náà tó ni.
Kí ló dé?
Ní sọ fún ọ.
Ẹ sọ, ó dé, ẹ sọ fáwọn olólùfẹ́ yín.
Àní ní sọ fún wọn.
Wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ Àjàǹbá.
Àní gbàǹbá ti mọ́kàdé ń sọ fún wọn. Ah,
So, ẹ fẹ́ kí bàbá
ó béèrè béèrè mẹ́rin, mọ́dà mẹ́ta fẹ́ sọ ìfẹ́ yẹn kan yòókù sí ọ ikọ́ mi sùn.
Kí n fi ẹyọ kan yòókù.
Fi sí kọ́ mi sùn tí bá ti mọ́kàdé ẹyọ kan tí wọ́n kan lọ sí nísìnyí pé máa lọ jókòó lórí awọ pé ah, Ọlọ́run jẹ́ kí bàbá wa Sùláìmọ̀ kí wọ́n rí Àjàǹbàdàn bí ẹni tán lè máa ránṣẹ́ o, pé ah, ọmọ tá a lè ránṣẹ́ ni Àjàǹbàdàn ya Wàá lọ ra wá sáré lọ mọ́kà kan sáré dé.
Wọ́n ti gbọ́ pé wọ́n ní ẹ ṣe ọjọ́ ìbí kan lẹ́nu ọjọ́ 3. Ọdún máa tó ọdún mélòó lẹ ṣe ń gbà náà?
Ah,
Torí ó máa ní kèmí sọ ẹ̀ lè ju ọmọ.
Ẹ̀ lè ìrọ̀lẹ́ mi rẹ̀.
Ara àlejò ìrọ̀.
Ó tó ga jù mí lọ gan.
Àràrà.
Torí ebi lọ ga jù mí lọ lójú ayé, bẹ́ẹ̀ mi ò tiẹ̀ ga jù ọ lọ, á dòrí bẹ́ẹ̀dì. Ṣùgbọ́n lọ́wọ́ ìmọ̀ ọ̀pọ̀ ga jù mí lọ.
Mi ì sọ bẹ́ẹ̀.
Age mate lèmi àti ẹ.
Mi ì lè sọ bẹ́ẹ̀.
Age mate lèmi àti ẹ.
Bàbá mi lẹ jẹ́.
Age mate lèmi àti ẹ. Èmi èsì bàbá rẹ o. Tẹ bá fẹ́ gba ọkùnrin lẹ̀ wọ́n fi bàbá kọ́fà. Èmi èsì bàbá rẹ o. Èmi rẹ lè fẹ́ra wa tí òsì tó lè di a lọ́wọ́. Tá a lè fẹ́ra, èmi èsì bàbá rẹ o.
Ó dẹ̀ ẹ́ mọ́ tó ọmọ ọdún mélòó?
Ṣé báyìí? Ah, sọ ọmọ ọdún tí Múrítàlá kú.
Mi ì tí ì dáyé ń báyìí.
Ah, ah. Ọdún tí Múrítàlá kú, ọkọ̀ ọdún kan tí ó kù ènìyàn bí mi. Wọ́n lọ́wọ́ àlọ́ yọnu ara wọn, ó lè gọ́gù rẹ̀.
Bóyá bíi 50 years nìyẹn.
Èmi ò ká o, ṣùgbọ́n mo mọ̀ pé mi lè tó bẹ́ẹ̀. Ebi nì gbogbo ẹ̀ náà rè aṣọ ọ̀pá mẹ́ta mọ́ mọ́ ràn. Ah, ebi wọ́n ní pé 4 feet ni mí, ẹsẹ̀ 4 bí ìsìnká tó 6 feet ń lè kú.
Ó dẹ̀ nítorí ẹ̀kọ́ akẹ́kọ̀ọ́ máa lọ. Àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọkọ tó ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe?
Àmọ̀ràn tí mo kọ́kọ́ ní lórí bàbá wa Sulaiman Ajayi Atáyé ṣe, kí kálukú kàn máa wà àwòkọ́ṣe lára wọn, torí pé ẹni tí ẹ̀ máa wà àwòkọ́ṣe rere lára rẹ̀ ìní bàbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run gbàdúrà, kì í ṣe pé bàbá yìí ò ń ṣolówó bọ̀tọ̀ Ọlọ́run gbàdúrà wọn. Ìwọ̀nba àánú tọ́lọ́run wá ń ṣe fún àwọn náà fi ń ṣàánú èèyàn. Gbogbo kò tọ́lọ́run bá tí kálukú bá ti ń bá rẹ̀ ní ti dáadáa, kó jọ kó gbìyànjú kó bá fi sọmọ aráyé lóore. Tọ́dọ̀ mi, ìmọ̀ràn mi fún gbogbo àwọn olólùfẹ́ wa, èmi kàn bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ń tàṣírí wa fún yín. Sẹ́yìn tẹ́ ẹ mọ rí wa, tẹ́ ẹ mọ bill wa bí gbà tẹ́ ẹ fẹ́ sọ pírẹ́sàn fún wa. Àjọ àbáàdàn 50,000 lọ́wọ́ rẹ̀, èmi kò ní ₦50 lọ́wọ́. Ọlọ́run gbọ́, àǹkárá ẹ̀ lọ́lọ́run fi ń bọ́ aláṣìírí wọ́n fún wa ní. Kì í ṣe pé pípèsè ayé wa ṣe rí inú fíìmù náà lórí lójú ayé. Ẹ máa bá wa gbàdúrà, ẹ máa bá wa gbàdúrà. Then ká mọ̀ tí ikú ká ẹ máa pósì wa pa kú, kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Bí ẹ bá pé ogún mi kò lè kàn yín. Sọ ẹ mọ̀ bẹ́ẹ̀ lọ́hùn pé ká kú mọ́. Ẹ dákun tó lọ́lọ́, inú ò ní kú, ẹ ní ṣọ́kù, ẹ ní yànkù. Ètò tó wá kú nígbà àwọn fíìmù wa tó bá ń jáde, àwọn tó máa ń gé kéékèèké sórí Facebook, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ilé ìta bá fi sí YouTube tara wa ẹni ẹ máa lọ bá wa wò. Ẹ jọ nítorí Ọlọ́run, ní tá a fẹ́ nìyẹn. Ẹ ìdílé àbí kí ló kọ fíìmù ọmọ mi, òun náà ti wà lórí YouTube.
Ìdíyelé.
Ìdíyelé, ẹ máa lọ bá wa wò ó lórí YouTube. Ẹ má download, ẹ wò ó ní kẹ́ kúrò ń bẹ́ẹ̀, kẹ́ comment. Ẹ dákun torí Ọlọ́run, iná ò ní tán wo yín, àṣírí yín ò ní tú. 2026 yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fẹ́mi àti yín.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Yes, sir.
Àmọ̀ rí yín bá àgbà yín á dé.
Ìmọ̀ràn mi kejì níbẹ̀ yìí, olólùfẹ́, ẹ bá ń dẹnu bọ́ ọmọ yìí kan fẹ́ mi, kémi náà tiẹ̀ lórí obìnrin.
Ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká ṣe tán. Ṣùgbọ́n bá mi, ṣé ó ní ìkọ̀kọ̀ tẹ́ fẹ́ káwọn olólùfẹ́ yín ṣe fún yín tán ti ṣe fún yín?
Ó ní o.
Kí ni nǹkan yẹn? Àwọn olólùfẹ́ yín náà wo yìí lónìí. Àwọn náà wo yìí. Kí lẹ fẹ́ káwọn olólùfẹ́ yín ṣe, àwọn fans yín wọ́n ṣe fún yín tí wọ́n ti ṣe fún
Several times. Àwọn kan máa ń interview mi wá ní sẹ́ẹ̀tì travel, màá ní mo travel rí, ibi mo wá ìgàn mo tún travel wá bẹ́ẹ̀.
Àná tí ẹ jù.
Ó jì gan ọ̀gẹ́ tó travel wá síbi.
Dáadáa, iná
Ọlọ fàáfà abo fàáfà kà tó dé àyè. Àwọn ìgbà táwọn èèyàn bá bí sẹ́ẹ̀tì wọ bàálù rí, bàálù ẹ̀yọ̀ kan tí mo wọ̀ rí, Ọ̀yọ́ lọ́wọ́ wọ́n fi ṣe decoration sí hòtẹ́ẹ̀lì ní bàálù kan tí mo wọ̀ rí nù. Lẹ́yìn rẹ̀ yìí tí wọ bàálù mi. Ó wù mí, ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ gbéra, mo fẹ́ gàrà, mo fẹ́ lift.
Ẹ̀yin olólùfẹ́ Àjàǹbàdàn, ẹgbọ́n nǹkan tí wọ́n sọ.
Ah, ringtone ọmọ yìí ọ̀dà Ṣe ń kó kọ mi.
Wọ́n ní àwọn fẹ́ gbéra. Àwọn fẹ́ lift.
Fẹ́ bọ́ sókè.
Ó ti ẹ̀yin olólùfẹ́ wọn.
Fẹ́ bọ́ sókè.
Wọ́n fẹ́ gbéra, wọ́n fẹ́ lift.
Ìsàlẹ̀ ti sú mi.
It means wọ́n fẹ́ kúrò ní inú country yìí.
Ẹ mo fẹ́ lọ sí another country.
Wọ́n fẹ́ lọ sí another country.
Mo fẹ́ tọ̀, mo fẹ́ dé Canada, mo fẹ́ dé UK, mo fẹ́ dé US, mo fẹ́ dé Japan.
Mo fẹ́ lọ sí another Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ Àjàǹbàdàn, wọ́n fọ́ nìkan yọ kan Kẹ́ ẹ ṣe fún wọn yín gẹ́gẹ́ bí fans Àjàǹbàdàn Tó kù kẹ́ lè ṣe fáwọn.
Tẹ́ ẹ lè ṣe fún mi tó lè dùn mọ́ mi. Tó kù.
Wọ́n dẹ̀ tún ṣe òpolówó iṣẹ́ kan. Ẹ sọ pé Ìdíyelé.
Ìdíyẹlé, ẹ mo sọ bẹ́ẹ̀, Ìdíyẹlé, kọ́ lọ wò ó, kọ́ lọ wò ó, kọ́ lọ wò ó. Ẹ mọ̀ wọ́n bí wọ́n ṣe máa kọjá nù. Ìdíyẹlé, Ìdíyẹlé, ẹ lọ bá mi wò ó, ẹ lọ bá mi wò ó. Inú mi ò dùn bí wọ́n ṣe wo fíìmù yẹn dáadáa. Ẹ wò ó dáadáa, èmi gángan fúnra mi wà ń bẹ̀. Gbogbo àwọn àgbààgbà òṣèré ló wà ń bẹ̀, àwọn àgbààgbà òṣèré tẹ́ máa ń fẹ́ wò nínú iṣẹ́. Èmi gan dàbolẹ̀. Ah, tẹ́ bá bí wọ́n ṣe dẹ̀kọ́ lé mi lórí, ó bẹ́ẹ̀dì gan.
Thank you very much, sir.
Ọlọ́run.
A máa rí yín bá Ẹ máa rí yín bá sir.
Ẹ bá ń bọ́ ọmọ ìsọ̀rọ̀ kọ́ fọ́ fún mi.
Ẹ̀yin olólùfẹ́ wa láti Chatbox TV láti bá yín sọ̀rọ̀. Bàbá wa Àjàǹbàdàn ni a ní lórí ètò lẹ́nu. Ẹ subscribe, ẹ comment, ẹ wá wa wò ó, ẹ pé ará ilé kìíní àti ará ilé kejì.